Ọba tó pa wá mọ́ di àsìkò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ pé kì í ṣe pé bóyá a gbọ́n, bàbá mọ̀ wá wù, àánú la rí gbà o. Lónìí, ọ̀dọ̀ bàbá ńlá tún wà, òjíṣẹ́ Ọlọ́run alààyè Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akínyọdé ní Bágà ní ìpínlẹ̀ Èkó àti ní Àdìyàn Ọlọ́mọwẹ́wẹ́. Ọ̀rọ̀ nípa àlá tá à ń bá bọ̀, òun náà látún gbéyẹ̀wò lénìí. Mo máa ń sọ pé àlá ò gọ̀ o, ìtọ́sọ́nà òun ni àlá jẹ́. Ìwọ náà tètè wá nǹkan fìdí tàbí kò fìdí lé nǹkan láti wá gbọ́rọ̀ àtàtà látẹnu ìránṣẹ́ Ọlọ́run alààyè. Wòlíì, ká tó bẹ̀rẹ̀ ètò, ẹ bá kí àwọn aráalé.
Lórúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo aráalé, ọ̀run kó dẹ̀ yín lára.
Àmín.
Inú mi dùn láti sọ̀rọ̀ Ọlọ́run lónìí, and then gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́, ẹ jókòó kẹ́ ẹ kalẹ̀ sí kẹ́ ẹ gbọ́rọ̀ Ọlọ́run. Torí ọ̀rọ̀ Ọlọ́run ni ọ̀rọ̀ tó bá ti ń tọ́yàn sọ́nà, tó ń mú ọgbọ́n wá, ọ̀rọ̀ Ọlọ́run. Lórúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀.
Àmín, àmín lórúkọ Jésù. Lónìí, àlá tá gbéyẹ̀wò náà ni pé tíyẹn bá ń rí nǹkan látòkè, tó mú nǹkan látòkè tó mú wá sílẹ̀, irú àlá wo ni?
Ó dáa. Ṣẹ̀rí tí èèyàn bá mú nǹkan láti òkè lọ sílẹ̀, ó nítumọ̀. Tí wọ́n bá dẹ̀ tún mú nǹkan láti ìsàlẹ̀ tó mú lọ sókè, Bẹ́ẹ̀ ni sà.
tó mú lọ sókè, ìyẹn náà tún nítumọ̀. Ó yẹ bá a tún méjèèjì.
Tí wọ́n bá mú nǹkan láti ilẹ̀ tó bá mú lọ sí òkè, ó já sí pé ó ń ṣe àwọn nǹkan kan, ó ń ṣe àwọn nǹkan kan tí ó ń pamọ́, tó jó ohun kọ̀kọ̀ tó ń pamọ́. Nítorí Bíbélì fi yé wa pé ohun kọ̀kọ̀ ó ní ti Olúwa ni. So tẹ́mi bá mú nǹkan nílẹ̀ tó mú sókè, dá sí pé ó ní nǹkan kan tó ń mú, tó ń ṣe, tí ò bá tẹ̀ ní nǹkan kan tó fi pamọ́ bẹ́ẹ̀ rí, tàbí tó bá yẹ pé ó lálàá pé bóyá àwọn parent òun wọ́n mú nǹkan kan, wọ́n fi sókè, dá sí pé ó ní nǹkan kan tó fi ń pamọ́ tí wọ́n fẹ́ jẹ́ kó jú àbí ọwọ́ kó tó, tó yẹ pé wọ́n sì máa reveal fún un. Tó bá yẹ pé òun ló wá lálàá pé òun gbé nǹkan, òun kì sókè, òun mú nǹkan, òun fi sókè lójú àlá, ó já sí wípé ó ní nǹkan ayọ̀ kan àbí nǹkan kan, àṣírí kan tí ó ń pamọ́. Àṣírí, nǹkan àṣírí kan wà tó ń pamọ́, ó ṣàjà sí nǹkan àṣírí. Ìyẹn tí wọ́n máa ń mú nǹkan nílẹ̀ tó ń fi sókè, ó jẹ́ nǹkan àṣírí.
tó ń fi sókè, Tó bá mú láti òkè wá sílẹ̀.
Tó bá mú nǹkan láti Òkè tó wá mú wá sílẹ̀, ó jẹ́ sí, kí n sọ pé, kọ́ sọ pé, jẹ́ kí n yẹ kí n wọ́n sọ pé bí a pé ìrì, a lè pè ní ìrì ayọ̀. Èní a lè pè ní nǹkan tuntun, bí a látọwọ́ èèyàn àbí látọwọ́ Ọlọ́run. A lè pè ní ìfọ̀kànbalẹ̀. Ẹ̀rí pé nǹkan tí wọ́n bá máa tọ́jú lè ọ̀hún mú sórí orí àjà. Tẹ bá mú nǹkan gbá, ẹ lọ fi kíní ẹ sórí àjà, nǹkan tó value, òye yín sí, nǹkan tó wúlò lè ọ̀n tọ́jú. Bẹ́ẹ̀ tó bá yẹ pé torí àjà ló ń gbé sílẹ̀, dà sí pé nǹkan tó wúlò tán ti fi pamọ́, òun ló ṣe kí ni ló ń sọ̀kalẹ̀ yẹn. Àná ó dẹ̀ máa ní purpose tó fi sọ nǹkan yẹn kalẹ̀ fúnra rẹ̀ pé bóyá àsìkò nǹkan ti tó. Now, tó bá ṣọ́ destiny ara rẹ̀ àbí ìgbésí ayé ara rẹ̀, á rí i pé ok, oh, kíní tóun fẹ́ ṣe yìí, èèyàn kan ti lárò àlá yẹn rí o. Máa sọ fún pé mo ní ẹ̀yin sọ nǹkan kalẹ̀ lórí òkè, irúkirú kí làwọn sọ, ó ní àwọn ẹrù ni o, àwọn ẹrù tán dì, tán dì, tán dì. Ṣé kò ń ṣe pé ẹ̀yin expect àwọn nǹkan kan? Ah, ó ní nǹkan tóun expect pọ̀ o. Òun ẹ máa máa gba àwọn ìpè kan o, tó yẹ pé àwọn nǹkan kan tó ẹ̀ tẹ̀ ẹ̀ expect, ẹ máa máa rí ìgbà o. Excuse sir, níbi tá a ti ń counsel lọ́wọ́, ó gba ìpè. Nígbà náà mo wà lórí òkè àwẹ̀, níbi tá a ti ń counsel lọ́wọ́, ó gba ìpè pé hello now, ẹ báwo ni, ǹjọ́ wo ni kinní yẹn, ǹjọ́ wo ló máa bẹ̀rẹ̀, tí n bá send owó yẹn lénìí ńkọ́? A ní ṣé ẹ máa send ẹ lénìí? Mo lè send ẹ lénìí. Ẹ̀rí, ṣé wàá send ẹ lénìí? Máa send ẹ lénìí. Ká tó sọ ká tó fọ̀, aláàtìgún. So dàsí pé nǹkan kan tíyàn expect, nǹkan kan láti òkè, nǹkan kan láti ibi gíga, ó ń bọ̀ ní sá sí sàkání ènìyàn. Nǹkan kan láti ibi gíga, nǹkan fi pamọ́, nǹkan tó wúlò, nǹkan tó wà lókè, nǹkan tó jẹ́ nǹkan gíga, Kan ó ń bọ̀ lọ́dọ̀ Olúwẹ̀, ipò gíga kan, owó gíga kan, ohun ayọ̀ gíga kan, ìbùkún gíga kan, ìlọsíwájú gíga kan, gbogbo nǹkan tó wà níbi gíga ó ń bọ̀ lọ́dọ̀ Olúwẹ̀. Ẹ̀ tó lù ẹ̀ bá ní sùúrù, tó bá gbàdúrà gbà yẹn, tó bẹ̀rẹ̀ sí ṣe ìtọrẹ àánú, kó má gbàdúrà lásán. Àwọn kan ò mọ̀ nípa kí wọ́n máa gba àwẹ̀ gbàdúrà. Tó o bá gba àwẹ̀, tó o bá gba àdúrà, máa ṣe ìtọrẹ àánú. Mo ti fẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn dáadáa. Bóyá tó bá máa di ọ̀sẹ̀ míì sà, kẹ́ ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Kẹrí èèyàn máa ń Bíbélì sọ pé gbàwẹ̀ kó o sì gbàdúrà. Lóòótọ́ kò kó kinní yẹn pọ̀, bẹ́ẹ̀ tí a bá ṣàpọ̀ nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá kó pọ̀, tá a bá rí bí ìtọrẹ àánú ṣe ní value tó, kéèyàn fúnyàn ní nǹkan kó múnú yàn dùn, ó jẹ́ àwẹ̀ 7 funfun tàbí ìṣòru 7 funfun. Kéèyàn fúnyàn báyìí, gbà gbà, kó o múnú ẹni yẹn dùn. In tó dẹ̀ value, kí ni nǹkan tó wà value? Bí owó, bí ohun ní kó mọ̀ oṣù pé lágbájá, mo fún ẹ mọ́tò yìí kó máa lọ lò. Lágbájá, mo fún ẹ nílé yìí, mo fún ẹ nílẹ̀ yẹn, mo fún ẹ ṣọ́ọ̀bù yìí kó máa lọ lò, wáyé síbí kó máa tajà. Ẹni tó bá ń ṣe irú ẹni bẹ́ẹ̀ máa jẹ́ ẹni ọkàn Ọlọ́run. Inú Ọlọ́run á máa dùn sọ onítọ̀hún. Ẹ̀yin ẹ wo Dáfídì, ẹ wo Dáfídì bó ṣe dẹni ìkọ̀sílẹ̀ tó bá ti lọ tó jagun, tó bá gba ohun ìní, á kó wá fún Ísírẹ́lì. Ẹ̀rí, that is why ìgbà tí sóun náà tọ́lọ́run ti ṣetán láti fìjọba, kò ṣòro fún Ísírẹ́lì láti kí gbogbo àwọn àgbààgbà kan panupọ̀ kan á fìjọba. Wọ́n sọ̀rọ̀ kan ní nígbà tí Sọ́ọ̀lù sì wà láyé, ìwọ gangan ló ń bọ̀ wá. Ẹ máa ọ̀rọ̀ nísà, wọ́n sọ fún pé Dáfídì, nígbà tí Sọ́ọ̀lù ọba tó wà láyé, ìwọ gangan òun ló ń bọ́ wa. So kábà wá sọ pé Sọ́ọ̀lù ti kú, tí a máa wá fi ẹ́ sílẹ̀ ká sọ pé a máa lọ mú ọmọ Sọ́ọ̀lù ká má rí. Wọ́n ti fọmọ Sọ́ọ̀lù jọba níbì kan, ọ̀run downgrade díẹ̀. Ẹni tó ti fi jọba, wọ́n yẹ gbálẹ̀, Dáfídì jọba. So irú kan báyìí ni pé Dáfídì jẹ́ ẹni tó máa ń ṣe ìtọrẹ àánú nígbà gbogbo. Ẹlòmíì tó bá ní kó gbàwẹ̀, ó lè gbàwẹ̀ 155. Tó o bá sọ pé ṣe ìtọrẹ àánú tó wọ́ ti bíi 100,000 tó dẹ̀ ní lọ́wọ́, á dàbí pé gbogbo jìbìtì ayé yìí òun náà fẹ́ lù. Òun dẹ̀ fẹ́ kóun níbi 10 billion tó bá possible, pé tó bá possible kóun ní 10 billion lẹ́ẹ̀kan ṣo. Bẹ́ẹ̀ kò lè ṣàánú, ó lè ṣoògùn, ó lè gbàwẹ̀, ó lè gbàdúrà. Òun lè ṣe rí pé àwọn kan tó máa ń jẹ́ aládùúrà wọ́n pọ̀ gan, but wọn kì í là, nítorí pé wọ́n máa ń gbààwẹ̀. Ayé ò lè rí wọn mú, ṣùgbọ́n wọn ò lè, àwọn náà ò lè gbé ohun rere ṣe. Kò lẹ́yìn pé wọ́n jẹun, wọ́n tajà, kò sẹ́ni tó lè dá sí ọ̀rọ̀ ayé tiwọn náà bí pé kán gbé owó fún wọn àbóhun ìní. Fún ìdí èyí, ó dára kéèyàn gbé nǹkan láti òkè, ó gbé wá sísàlẹ̀. Nǹkan ayọ̀ ni. Lórúkọ Jésù, ọ̀rọ̀ wa dayọ̀.
Àmín, àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín.
Mo
Nípa program wa, àwọn èèyàn ń pè wọ́n ní bó la bá dé sí, yóò wáyé, sí kò wáyé. A fẹ́ kẹ́ ẹ báwọn èèyàn sọ̀rọ̀ lórí ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Bó la bá dé ṣé ọ̀rọ̀ rògbòdìyàn epo, owó náírà yìí, ṣé ò ní ṣe àkóbá fún ètò wa?
Nípa
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage.